Kú ojúmọ́. Òní ọjọ́ Ẹtì, ọjọ́ karùn-ún nínú oṣù kẹsàn-án. Mo kí ọ káàbọ̀ sí òpin ọ̀sẹ̀ yìí, òpin ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, òpin ọ̀sẹ̀ tó kẹ́yìn ní ọdún yìí yóò ṣojú ẹ̀mí rẹ̀.
Àmín.
Àkòrí ọ̀rọ̀ wa fún ti òní ó sọ wípé má ṣe ronú lórí ìgbé ayé rẹ àtẹ̀yìnwá, tàbí a tún lè dà á pè wípé má ṣe ronú lórí ìgbé ayé rẹ àtijọ́. Ibi kíkà wa sì ni ìwé wòlíì Hágáì orí ìkejì láti ẹsẹ̀ ìkíní sí ìkẹta. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Olúwa ìyè àti agbára wa, dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ rẹ tí o fi ń dá wa sí, pàápàá jùlọ tó tún kà wáyé láti rí òpin ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án. Bàbá aláàánú jùlọ, gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń lọ nínú ìrìnàjò òpin ọ̀sẹ̀ yìí, a fi ohun gbogbo lé ọ lọ́wọ́, gba ìṣàkóso.
Àmín.
Bí àkókò náà ti tó láti gbọ́ ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ wá rán sínú ayé wa.
Àmín.
Ọgbọ́n, ìmọ̀ àti òye tí a fi ní ṣe oore ọ̀fẹ́ náà lò lópin ọ̀sẹ̀ yìí fi fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ràn wá lọ́wọ́, Ọlọ́run ìyanu.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ìwé wòlíì Hágáì orí ìkejì. Ní oṣù keje, ní ọjọ́ 21 oṣù náà, ni ọ̀rọ̀ Olúwa wá nípa ọwọ́ Hágáì wòlíì wípé, sọ nísinsìnyí fún Serubábélì ọmọ Ṣetieli baálẹ̀ Júdà, àti fún Joṣua ọmọ Jósédékì olórí àlùfáà, àti fún àwọn ènìyàn yòókù pé, ta ni ó kù nínú yín tí ó ti rí ilé yìí ní ògo rẹ̀ àkọ́ṣe? Báwo ni ẹ̀yin ti rí i sí nísinsìnyí? Kò wá dàbí asán lójú yín bí? A fi ṣe àkàwé rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Orí ọ̀rọ̀ wa lẹ́ẹ̀kan sí wípé má ṣe ronú lórí ìgbé ayé rẹ àtẹ̀yìnwá, má ṣe ronú lórí ìgbé ayé rẹ àtijọ́. Nínú ẹ̀kọ́ kíkà wa tòní, wòlíì Hágáì béèrè lọ́wọ́ àwọn ènìyàn pé ta ni ó kù nínú yín tí ó ti rí ilẹ̀ yìí ní ògo rẹ̀ àkọ́ṣe? Ìfiwéra yìí láàrin tẹ́ḿpìlì àgbàyanu ti ìṣáájú àti ipò rẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí kò fi bẹ́ẹ̀ wúni lórí ti lè ṣokùnfà ìkùnsínú àti ìrẹ̀wẹ̀sì. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run kì í ronú lórí ohun tí ó ti kọjá, ṣùgbọ́n ó rọ̀ wọ́n láti rékọjá ìfiwéra kí wọ́n sì pa ọkàn wọn pọ̀ sórí àwọn ìbùkún tí ó ṣèlérí ní ìsinsìnyí àti lọ́jọ́ iwájú. Ó dára láti mọ̀ kí a kọ́ ẹ̀kọ́ nípasẹ̀ ohun tí ó ti kọjá. Gbígbé e sí ọkàn ó lè ṣe ìdíwọ́ fún ìdàgbàsókè wa nísinsìnyí àti lọ́jọ́ iwájú. Yàtọ̀ sí èyí, gbígbé ohun kan wọ̀nyí tí kò dùn mọ́ wa yìí sọ́kàn ó tún lè ṣe àkóbá fún ètò ìlera wa. Èyí gan ló yẹ ká kíyèsí tó sì yẹ ká ṣọ́ra fún. Ìwàláàyè àti ìbùkún Ọlọ́run wà fún wa lónìí. Bó ti wù kí àwọn ìrírí tàbí àwọn ohun tí ó ti ré kọjá rí, fojú sí ohun tí ó lè ṣàkóso àti bí ó ṣe lè lọ́wọ́ sí kíkọ́ nǹkan tí ó dára nísinsìnyí. Ọ̀rọ̀ Ọlọ́run tilẹ̀ sọ wípé ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí wọ́n sì di tuntun. Jẹ́ kí ohun àtijọ́ jẹ́ ó kọjá lọ nínú ayé rẹ. Àwọn ipò rẹ àtijọ́, ipò tí ò bá ọ lára mu àtijọ́, gbàgbé rẹ̀, mójú kúrò, ní ìran fún ọjọ́ ọ̀la, ní ìran fún ọjọ́ iwájú. Gẹ́gẹ́ bí àkòrí ọ̀rọ̀ yìí ṣe ń gbà wá nímọ̀ràn wípé má ṣe ronú lórí ohun àtijọ́, lórí ìgbà ayé rẹ àtijọ́, lórí ipò àtẹ̀yìnwá, gbàgbé wọn, ní àfojúsùn fún ìran ti ọjọ́ ọ̀la. Lóòótọ́, ipò mẹ́sẹ́ńjà ló wà lánàá, ṣùgbọ́n ǹjẹ́ o mọ̀ pé Ọlọ́run ní ìpinnu láti sọ ọ́ di general manager? Ọlọ́run ní ìpinnu láti sún ọ síwájú. Ọlọ́run ní ìpinnu láti mú ọ tayọ ìkóríta náà tí o wà látẹ̀yìnwá. Tí o kò bá fi ìgbàgbọ́ rẹ sínú ìpinnu Ọlọ́run yìí, ó ṣeé ṣe kó o ṣì wà lójú kan o. Torí náà mo rọ̀ ọ́, mo sì ń gbà ọ́ nímọ̀ràn lónìí wípé fi ìgbàgbọ́ rẹ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti lo wòlíì Hágáì láti pàrọwà sí àwọn ará Júdà wípé Kí wọ́n má ṣe jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ó bá ọkàn wọn nípa ipò tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n kán mójú kúrò nítorí pé ìpinnu tuntun wà fún wọn, nítorí pé ìbùkún ọ̀tun wà fún wọn, nítorí pé ipò ọ̀tun tí a ti ṣètò sílẹ̀ wà fún wọn. Nítorí náà lónìí, ìwọ náà mójú kúrò nínú ipò rẹ àtijọ́, mójú kúrò ní àwọn tó ń là kọjá, tẹjúmọ́ àgbélébùú Kristi. Ohunkóhun yòówù tó bá ń là kọjá lọ́wọ́lọ́wọ́, má ṣe jẹ́ kó mú ìrẹ̀wẹ̀sì bá ọkàn rẹ. Jésù la ìṣòro tirẹ̀ náà kọjá, kò jẹ́ kí ìrẹ̀wẹ̀sì àwọn ènìyàn tó hùwà aláìmoore sí kò jẹ́ kó mú ìrẹ̀wẹ̀sì bá òun. Ó tẹjúmọ́ ìlérí tí Ọlọ́run ti ṣe fún wípé yóò gba orúkọ tó ju gbogbo orúkọ lọ. Ó sì rìnrìn àjò rẹ̀ dé orí àgbélébùú nínú èyí tó mú ìyè wá fún wa. Ìwọ náà mójú kúrò nínú ìnira tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́, tẹjúmọ́ àgbélébùú Kristi. Níbẹ̀ ni ìrètí rẹ wà, níbẹ̀ ni ìṣelógo rẹ wà, níbẹ̀ ni àṣeyọrí rẹ wà, níbẹ̀ ni àlùyọ rẹ wà pẹ̀lú. Mú ìgbàgbọ́ rẹ kó dúró ṣinṣin nínú Ọlọ́run. Ó sì dá mi lójú wípé wàá ní ẹ̀rí ayọ̀.
Ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17 sọ wípé, kíyèsí, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó ní ó di ẹ̀dá titun.
Ó di ẹ̀dá tuntun. Bẹ́ẹ̀ ni.
Ó ní ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, wọ́n sì di titun.
Ohun àtijọ́ ó kọjá lọ, bẹ́ẹ̀ ni. Wọ́n sì di tuntun. Bẹ́ẹ̀ ni.
Ohun tí ìwọ àti èmi jọ nílò, ó ní Kristi. Nítorí Kristi òun ló ń fi ìgbàgbé sí ìgbé ayé àtijọ́, tó sì ń fúnni ní ìgbé ayé titun.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìsọdọ̀tun ìwà, ìsọdọ̀tun èrò, ìsọdọ̀tun ìgbésẹ̀, òun la nílò nínú Kristi Jésù.
Bẹ́ẹ̀ ni.
Ohun gbogbo yóò sì di ọ̀tun.
Bẹ́ẹ̀ ni.
Gbàgbé nípa àwọn ìṣẹ̀lẹ̀ àtẹ̀yìnwá, ìrò àtẹ̀yìnwá, ìlàkọjá rẹ̀ àtẹ̀yìnwá. Jésù yóò sì yí òun padà sí rere fún ọ. Bí o ti ń tẹ̀síwájú nínú oṣù yìí àti nínú ọdún yìí, ó dájú wípé ìgbẹ̀yìn ọdún yìí yóò já sí ayọ̀ àti ògo fún ọ. Ṣùgbọ́n o nílò, a jọ nílò láti fi ayé wa fún Jésù, ẹni tí ó ń yí ìgbà padà tó sì ń sọ di ọ̀tun fún ni. Bí o bá ṣe èyí, ó rẹ́rìn ayọ̀ níkẹyìn.
Bẹ́ẹ̀ ni. Rántí o, Ọlọ́run kì í ronú lórí ohun tó ti kọjá, ṣùgbọ́n ó rọ̀ wá láti ré kọjá ìfiwéra, ká pa ọkàn wa pọ̀ sójú kan. Má ṣe ṣe àfiwé tí kò dára. Ní àfojúsùn nínú ìlérí Ọlọ́run wípé ọ̀la rẹ yóò dára, ọ̀la rẹ yóò sì dára lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Òní lọ́lọ́run ti fún ẹ lóore ọ̀fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìwúnisókè ni láti tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ. Nítorí náà mò ń fi dá ọ lójú wípé tí o bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ohun tó ń ní ọ́ lára lónìí ó ń bọ̀ wá di ọ̀rọ̀ ẹ̀rí lọ́la.
Àmín.
Gbogbo ohun tó ń là kọjá lónìí jẹ́ bí ìṣòro, ó ń bọ̀ wá là á já, tí ó sì di aláyẹ̀sí, tí ó sì di aláṣeyọrí lẹ́yìn wá ọ̀la.
Àmín. Àmín.
Ẹ jẹ́ á tẹríba fún àdúrà.
Àmín.
Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ tó tún rán sí wa lónìí. Ọ̀rọ̀ náà ti yé wa, ó sì ti yè wá, ó tilẹ̀ ti la ọ̀nà bí a ó ti rìn fún ìrìn àjò oṣù yìí. Bàbá, oore ọ̀fẹ́ láti máa la ọ̀nà náà, láti máa tẹ̀síwájú nínú ọ̀nà yìí fi fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Mú ẹsẹ̀ wa dúró, fọwọ́ agbára rẹ gbé wa ró.
Àmín. Àmín.
Tó bẹ́ẹ̀ ní ìkẹyìn ká láǹfààní láti máa yìn ọ́ lógo.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín.